Ẹ̀mí mímọ́ tó pọ̀ nípa tagbára, gbé ọ ga ní àkókò yìí o. Ìwọ Ọlọ́run tó agbéga, ìwọ Ọlọ́run tó tó sìn. Ìwọ la fọpẹ́ wa fún lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbé ọ ga fún iṣẹ́ rẹ, ẹ̀mí mímọ́. A gbé ọ ga fún iṣẹ́ agbára ńlá. A gbé ọ ga fún iṣẹ́ ògo rẹ. A gbé ọ fún iṣẹ́ ẹwà rẹ, bàbá. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ la gbéga. Ìwọ la gbogbo ògo yìí fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ la yìn lógo fún ohun ńlá lórí ayé wa gbogbo. Ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Bàbá, gbójú wa sókè sí ọ. Bàbá, tọ̀ wá ní àṣálẹ́ yìí fún ńlá tó tì inú ayé wa, for the great thing that you will do in our life. Fún ohun tó ti ṣetán láti pèsè fún wa. Fún ohun tó ti ṣetán láti dábìrà ní ayé ẹnì kankan. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ. Olúwa nawọ́ ìtúsílẹ̀ rẹ, bàbá. Olúwa járí ọ. Olúwa járí ọ. Nínú àdúrà yìí, járí ọ. Nínú àdúrà yìí, járí ọ. Olúwa járí ọ, járí ọ nínú àdúrà yìí. Járí ọ lónìí. Nawọ́ agbára ńlá, nawọ́ ìṣẹ́gun. Nawọ́ ìdáǹdè ńlá. Let us see you, O God. Manifest your power, manifest your grace. Let your grace be sufficient, Jehovah God. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó pọ̀. Lord, let your grace be sufficient. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ pọ̀. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó farahàn. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa. Àmín. Wọ́n lọ yẹ ká gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí. I want us to begin to thank the Lord right now. Jẹ́ ká fi ọkàn wa yin Ọlọ́run yìí. I want us to thank the Lord tonight. Jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. I want us to lift our voice before the Lord. Jẹ́ ká yin bàbá yìí tó tó bẹ́ẹ̀, tó ju bẹ́ẹ̀ lọ. We thank the Lord for the grace of God for your life. Jẹ́ ká gbé ẹni tó pọ̀ nípa àtàgbára yìí ga. I want you to thank him. I want you to bless him. Jẹ́ ká yin bàbá yìí. Ká yìn fún iṣẹ́ rẹ̀ sẹ́. I want you to thank him. Just glorify him right now. Ẹ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. I want you to exalt Jesus wherever you are. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí fún iṣẹ́ tó ṣe, fún iṣẹ́ agbára, fún iṣẹ́ ìwòsàn rẹ̀. Thank him for everything concerning your life. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Let's exalt him and magnify the name of our God. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí fún iṣẹ́ rẹ̀ sẹ́. Olùgbàlà, ó mà ṣeun o. Jésù ṣe o. Jésù ṣe lórí ayé wa. Jésù ṣe lórí iṣẹ́ wa. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí lógo. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga. Bẹ́ẹ̀ kó sọ nípa rírì oore rẹ̀ láàárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. I want us to lift our voice before the Lord God of heaven. Ẹ ká gbé Ọlọ́run yìí ga before the creator of heaven and earth. Jẹ́ kí ọkàn rẹ kó yìn ín. I want you to appreciate him. I want you to say, "Lord, I thank you. Lord, I love you. Lord, I bless your name." Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo fi ògo fún ọ. Somebody thank him, bless the Lord. Bless him for everything. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún ohun gbogbo. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún ohun gbogbo. Thank God for your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́. Bẹ́ẹ̀ kò yẹn tó tóbi jù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Olúwa, mo yìn ọ́. Wọ́n ló ń pa mímọ́ tó ń dá mi sí. He is the strength of our life. He is the strength of our life. Ó ní agbára ayé wa. Ó ní ààbò wa sẹ́. Lift your voice and appreciate him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Lift your voice and appreciate him.
Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Lift your voice and appreciate him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ẹ ká yin Jésù yìí lógo. Ẹ ká yin Ọlọ́run yìí tó pọ̀ ní pátágbá. Ẹ ká yin Jésù yìí sẹ́. Ẹ ká gba Jésù yìí torí pé ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Lift your voice and give all the glory to him. Ẹ ká fi gbogbo ògo fún. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun fún iṣẹ́ rẹ nínú ayé mi. For your works, for your work in my life. Olúwo ṣeun fún iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi. Somebody appreciate him. Kéèyàn kó gbé Ọlọ́run ga. Gbẹ́ fún orí gbogbo. Orí ńlá lórí ayé wa. Orí ńlá lórí ayé ọmọ. Orí ńlá lórí ayé ẹbí. Somebody appreciate the Lord. Thank Jesus. Thank Jesus. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni wọn Ísírẹ́lì, ó ṣeun. Ẹni wọn Ísírẹ́lì, mo fògo fún ọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to appreciate him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank the Lord. Thank him. Thank Jehovah God. Thank him. Lift your voice and appreciate him. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Yìn Ọlọ́run yìí. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ó yá, dúpẹ́ sẹ́ Ọlọ́run tó dá wọn ìgbàanì, ẹ̀yin ni ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mọ̀ ṣeun o. Dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Hallelujah. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó dọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Mo fẹ́ kó yin bàbá yìí. Ayérayé, ò mọ̀ ṣe bàbá, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Alágbára gíga, Ọlọ́run ìmọ́lẹ̀ṣẹ́. Kábíyèsí ńlá, bàbá mi o. Àgbàlagbà má pàròyọ, Ọlọ́run ńlá. Jésù. Abániṣe Olódùmarè ńlá o. Mo gbé ọ̀gá fún iṣẹ́ rẹ lórí ayé wa. Lórí ayé ọmọ ńkọ́. Lórí ayé ẹbí.
Jésù. Ọba tí ò jẹ́ títí ẹ gbé láyé. Kábíyèsí alágbára gíga. O ṣé Ọlọ́run ìmọ́lẹ̀ bàbá mi o. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó fọ̀nà àdúrà hàn mí. Ó dá mi lọ́lá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá sẹ́. Ọba ńlá tó ṣohun ńlá. Ìgbénìke tó sọ ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Bàbá mi àgbà ńlá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọwọ́ rẹ̀ dà. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Lift up ó yẹ jẹ́ ká gbé Jésù yìí ga o bàbá. Kábíyèsí ńlá bàbá mi sẹ́. Wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run. Ó ṣé bàbá. Ohun ńlá tó ṣe nú ayé wa o. Òun la fi ń dúpẹ́ lórí ọmọ ṣẹ́. Oore rẹ. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́. Olúwa ẹ ṣé. Abániṣe ò ṣe. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Mo rántí ìpamọ́ rẹ bàbá o. Mo rántí ààbò rẹ sẹ́. Kò jẹ́ kí ogun ayé kó borí àmì àwọn èèyàn yìí. Ó dá ọ sí tọmọtọmọ o. Ìròyìn ìbànújẹ́ ò gbọ́ láyé rẹ o. Oore rẹ pọ̀ lórí ilé mi o. Olúwa ẹ ṣé. Ó yá gbéga sẹ́. Olúwa ẹ ṣé. Kábíyèsí ó mọ̀ ṣe o. Olúwa ẹ ṣé. Alágbára. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Mo mọ́pẹ́ wá. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Bàbá o ṣé o. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó yá, mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o. Ọpẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o. Ọpẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o. Bàbá mi máa gbọ́ pẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o. Bàbá ọpẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o.
Yìí, kó fi ọpẹ́ fún Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ yìí àtọ́lá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ yìí àtọ́lá ni mo mú wá bàbá. Ọpẹ́ yìí àtọ́lá ni mo mú wá bàbá. Mo múre ra. Ọpẹ́ yìí àtọ́lá ni mo mú wá bàbá. Fún ìyanu rẹ̀ sá. Ọpẹ́ yìí àtọ́lá ni mo mú wá bàbá. Dúpẹ́ Jésù mọ̀ ṣé wo. I want you to lift your voice and just begin to appreciate him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa àtagbára yìí. Olúwo ṣé o. Jésù mi ò mọ̀ ṣé o. Jésù mi ò mọ̀ ṣé o. Lift your voice and just give God the praise and thank him for what he has done for you. And thank him. Thank him. Lift your voice and appreciate him. Give thanks to him. Appreciate the Lord wherever you are. Jésù mo gbé ọ ga. Somebody give that thanks to the Lord. Ìyẹn ká kó gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Thank you, my Father. Ọlọ́run, mo yìn ọ́. Thank you, Jesus. Ọlọ́run, mo gbé ọ ga. Thank you, El Shaddai. Olúwa, mo yìn ọ́ fún ìyanu rẹ lórí mi lónìí. For what that you will do tonight. Mo mọ̀ pé wàá bá mi pàdé. I know that you will meet me at the point of my need. Torí o ti mọ̀ pé mò ń bọ̀. I know that you have prepared something great for me. Mo nígbàgbọ́ pé o ti ṣètò rere fún ayé mi. Pé Ọlọ́run yóò wò mí, ó sì gbé ó that you will visit my life tonight. Ó bẹ̀ ayé mi wò, ó fi ohun rere dá mi lọ́lá. Ó ṣe ohun rere tó ṣèlérí nínú ayé mi fún mi lónìí. Ọlọ́run, gbé Jésù ga fún ohun tí Jésù ó ṣe nínú ayé rẹ. Somebody thank him for what Jesus will do in your life. Gbẹ́ fún ohun tí Jésù yóò ṣe nínú ayé ọmọ rẹ gbogbo. Gbẹ́ fún ohun tí Jésù yóò fi ayé rẹ ṣe. Ọba tó fi ayé rẹ, tó fi ayé rẹ, tó fi ayé mi dára. Ìgbọ́dọ̀ Ọlọ́run, ó fi ayé mi dára rere. Ìwé pé yóò fi ayé rẹ dára rere. That he is going to do great thing in your life. Yóò ṣe ohun ọ̀tun ńlá, yóò ṣe ohun tuntun. Èyí tí ó wù jáde nísinsìnyí, èyí tí a yóò rí, èyí tá yóò fi mọ̀ pé òun ni Ọlọ́run. Lift your voice and appreciate him. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ní agbára lórí ohun gbogbo. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Màmá, mo fẹ́ kó gbé Jésù ga. Bàbá, mo fẹ́ kó yìn ín. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Lift your voice and appreciate him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Jésù yìí, Lord, I know I have sinned against you. Olúwa, mo mọ̀ kí mo ti dẹ́ṣẹ̀ sí ọ. Olúwa, dárí àṣídè mi jì. Ask him to forgive every sin. Orúkọ Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Can somebody lift your voice and talk to God? Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣírí mi gbogbo níwájú ìwọ Ọlọ́run alààyè. All my sin before you. Orúkọ Jésù dáadáa. All my iniquity before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Jésù yìí. Ask him to forgive you. Sọ fún Ọlọ́run kó dáríjì ọ́. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣírí mi gbogbo. Ask him to forgive every sin. Gbogbo ìwà mi gbogbo.
Èyí tí ò bá ti ìwọ Ọlọ́run mọ́. Gbogbo tí mo ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mí. Ẹ kò béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run, kí a lè máa bẹ̀rù Ọlọ́run yìí. Orúkọ Jésù dára màmá. Olúwa dáríjì mí. Olúwa dárí àṣídè mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kí n rí ìwọ Jésù. All my sin that not allow me to see you. Torí mo fẹ́ rí ọ ni. I'm here tonight to see you. Mo wá ní àṣálẹ̀ láti rí ìwọ Jésù ni. Àṣálẹ̀ yìí bẹ́ẹ̀ kó fi bá ayé mi pàdé ni. Àṣálẹ̀ yìí bẹ́ẹ̀ kó fi gbọ́n ìbànújẹ́ mi kúrò. Tonight, I want you to use it tonight to break the yoke in my life. Bẹ́ẹ̀ kó lu àṣálẹ̀ yìí lájà gbogbo èdè tí ń bẹnu ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, bẹ́ẹ̀ kó lu àṣálẹ̀ yìí láti mú ogun ayé mi kúrò. Orúkọ Jésù màmá. Lord, use tonight to visit my life. Gbogbo ẹ̀gàn mi, bẹ́ẹ̀ kó lu àṣálẹ̀ yìí kó fi bá ọkàn gbogbo pàdé. Olúwa, lu àṣálẹ̀ yìí láti mú gbogbo ọwọ́ ìkàyàn kúrò. Olúwa, lu àṣálẹ̀ yìí láti mú ìrònú pìwàdà ní orúkọ Jésù wà lónìí sí gbogbo ọkàn gbogbo ní orúkọ Jésù. Olúwa, lu àṣálẹ̀ yìí láti ṣí ojú àwọn èèyàn sí ọ̀dọ̀ ìwọ Jésù yìí. Use this tonight to touch many lives. Use tonight to bless many lives. Olúwa, lu àṣálẹ̀ yìí gbogbo ayé àwọn èèyàn lọ́wọ́ ogun. Màkàlì káwọ́rọ̀ kàkàlìà. Olúwa, lu àṣálẹ̀ yìí kó fi bá ayé mi pàdé. Olúwa, lu àṣálẹ̀ yìí láti ṣe ìgbédìde ayé mi. Ọjọ́ kan lèèyàn ń dìde láyé ní orúkọ Jésù. Olúwa, lu àṣálẹ̀ yìí láti ṣe ìgbédìde mi sẹ́. Ó yá, ó yá màmá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká pe Jésù mi tó wà sẹ́. Gbogbo ohun tí ò ní jẹ́ ń rí ọ, with everything that may be, gbogbo ohun tí ò ní jẹ́ kó fààyè gbà mí. Olúwa, rántí Káfárì o. Olúwa, rántí Káfárì o. Olúwa ẹ o, Olúwa, rántí Káfárì. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Káfárì ni mo fẹ́ kó rántí. Káfárì mo fẹ́ kó rántí. Káfárì mo fẹ́ kó rántí. Káfárì mo fẹ́ kó rántí. Ó tẹ̀jẹ̀ rẹ alágbára, ó tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀ rẹ ní kóró. Ó tẹ̀jẹ̀ rẹ alágbára, ó tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Ó yá, ẹ̀jẹ̀ rẹ ní kí o rò. Ó bá sọ fún Ọlọ́run alààyè kó ro tẹ̀jẹ̀ rẹ nínú ayé rẹ o. Ó tẹ̀jẹ̀ rẹ, ẹni tó dá mi, ó tẹ̀jẹ̀ rẹ o, Jésù mi. Bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun ìyàwó. Bàbá, ẹ̀jẹ̀ rẹ ní kí o rò. Bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Ó yá, ẹ̀jẹ̀ rẹ ní kí o rò. Bá mi pa olùfisùn lẹ́nu mọ́ o bàbá. Olùfisùn ayé yìí kó dákẹ́. Gbogbo alágbára tí fẹjọ́ rẹ̀ sùn. Gbogbo èèyàn kan tó ní pé ò ní rí ṣe láyé. Alágbára tí ro ọjọ́ rẹ̀ ká o. Kọ́lọ́run kó dìde nítorí ayé rẹ o. Kọ́lọ́run kó dìde nínú ayé ọmọ rẹ sẹ́. Kábíyèsí ló tẹ̀jẹ̀ rẹ. Alágbára o tó tẹ̀jẹ̀ rẹ sẹ́. Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù bàbá. Ẹ̀jẹ̀ rẹ ní kí o rò. Ẹ̀jẹ̀ rẹ sẹ́ ní kí o rò. Ẹ̀jẹ̀ rẹ ní kí o rò. Ẹ̀jẹ̀ rẹ ní kí o rò lórí mi. Ẹ̀jẹ̀ rẹ lórí ayé àwọn èèyàn yìí.
Ẹ̀jẹ̀ rẹ o. Ẹ̀jẹ̀ rẹ, bàbá. Ẹ̀jẹ̀ rẹ o. Ẹ̀jẹ̀ rẹ o ní kí o rò. Ẹ̀jẹ̀ rẹ o ní kí o lórí iṣẹ́ mi ò. Ẹ̀jẹ̀ rẹ o ní kí o rò. Ẹ porúkọ Jésù. Olúwa, àánú ńlá ni mo tọ̀ wá fún, mo tọ̀ wá fún. Ẹ jẹ́ kí ìpín mi kó rí àánú ńlá gbà. Lord, I'm here tonight for the mercy of you, God. Olúwa bá mi òkè pé ò tí gbàdúrà. Àdúrà tí ìyẹn ti gbà gan ti tó, ìyẹn ti tó, àdúrà rẹ gan ti tó mọ́ mi sí. Ṣùgbọ́n ó ṣe ń wà. Ẹ porúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ nítorí ayé mi, kí o fàánú fà mí dìde. Olúwa, ro ti ẹ̀jẹ̀ nú ayé àwọn ọmọ mi gbogbo, kó o gbé ayé wọn sókè sẹ́. Lónìí mo fẹ́ kó o bá mi pàdé. Màkàlí baku ṣàtẹ́lì gàdà. Fẹ́ kó o porúkọ Jésù. Lónìí mo fẹ́ kó o bá gbogbo òkùnkùn wí. Lónìí mo fẹ́ kó o bá Sátánì wí lórí ayé mi sẹ́. Ó yẹ ọmọ náà lánàá kó o gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí. Màkàlí kápárù sàtẹ̀. Ó yẹ kí ayé mi kó ráàánú gbà. Màsáńdà bàkà sàtẹ̀ yàbá. Ó yá, ó yá, ó yá. Ó ná kí ayé rẹ kó ráàánú gbà. Ó ná kí ayé ọmọ rẹ kó rí mú. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ro ti ẹ̀jẹ̀ lónìí. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí. Ó yá, ọmọ náà lanu kó gbàdúrà. Pọ orúkọ Jésù yẹn dáadáa. Call that Jesus very well. Call that Jesus. The Lord should visit your life with his mercy. Kí Ọlọ́run kó bẹ̀ ayé rẹ wò pẹ̀lú àánú ńlá. Olúwa, bẹ̀ ayé mi wò. Olúwa, bẹ̀ ayé ọmọ mi wò. Olúwa, bẹ̀ ilé mi wò. Lanu kó gbàdúrà. Olúwa, bẹ̀ ìpín mi wò. Ìpín mi ò gbúdọ̀ jìyà mọ́. Ayé ọmọ mi ò gbúdọ̀ jìyà mọ́. Ó yá, màmá ń bolo wà. Somebody lift your voice to God. Ìpín mi ò gbúdọ̀ jìyà mọ́. Orí mi ò gbúdọ̀ burú mọ́. Ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Ó yẹ ẹ̀rọ tẹ̀jẹ́ gbà mí. Ó yẹ dá mi láre. Ẹ dá mi láre. Ó yẹ ṣe fún mi. Ẹ ṣe fún mi. Ó yẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Níbi àyè ńlá. Ẹ dá mi lóhùn. Olúwa, ro tiẹ̀ jẹ́. Lanu kó gbàdúrà. Olúwa, ro tiẹ̀ jẹ́ mọ́ mi lára lónìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó dó tì mí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà èèyàn. Ní orúkọ Jésù. Ó yá, ó yá. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ohun ènìyàn lónìí. Mo fẹ́ bọ́. I want to be free for every man's word. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ohun ènìyàn. Mo fẹ́ bọ́ ní ọwọ́ ohun ènìyàn èyí tí ń jà mí, ohun èèyàn tí ń lé mi kiri, ohun èèyàn tí ń baṣẹ́ mi jẹ́. Ó yá, ó yá, ó yá. Lọ́wọ́ agbára tó ń gbé ọ ṣépè ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tó ní kó mọ̀ rí ṣe. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ohun ènìyàn lónìí. Mo fẹ́ gba ìṣẹ́gun. Ayé mi fẹ́ ní ìtúsílẹ̀. Mọ́nà ńlá ni kò gbàdúrà ní orúkọ Jésù. Ó na kó oore kó bẹ̀rẹ̀ fún mi sẹ́. Ó na kó oore kó ṣẹlẹ̀ fún ayé mi. Ó yá, màmá, gbàdúrà. Màkàlì bàkàsátà yàbà ṣàtọ́bẹ̀rù kàtẹ́. Ó yá, gbàdúrà. Ó na kó oore kó bẹ̀rẹ̀ fún ọ. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ohun ènìyàn ní orúkọ Jésù. Ohun èèyàn tí ń jayé mi lógun. I want to be free for every man's word that is contrary to my life. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ohun èèyàn èyí tó dó ta yá ọmọ mi gbangba-gbangba. Ó yá, ó yá. Ohun èèyàn tó dó ti iṣẹ́ mi gbogbo. I want to be free from ohun èèyàn tó lòdì sí ìṣeré inú ayé mi. Ó yá, I want to be free tonight. Mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ bọ́. Lanu kó gbàdúrà pé Jésù dáadáa. Ọlọ́run, mo fẹ́ bọ́ o. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára tó dúró ti ayé mi yìí. Ó yá, màmá, gbàdúrà ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ipá tí ń ṣí tí ń ti ayé mi mọ́lẹ̀. Ó yá, lanu kó pe Jésù. I want to be free. Mo fẹ́ bọ́. Orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ipá ènìyàn. Mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ohun ènìyàn. Mo fẹ́ bọ́ ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára kágbára. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìtékété. I want to be free lọ́wọ́ ìmọ̀kímọ̀. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ohunkóhun. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára kágbára ní orúkọ Jésù. Lanu kó gbàdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì pé ìjọba Ọlọ́run láti ìjọ John the Baptist, ó ní ìjọba Ọlọ́run ti fi àfagbára wọ̀. Àwọn tó wá ń gbà á, àwọn alágbára ni. Àwọn tó máa gbà á, àwọn alágbára ni. Why now Jesus was saying, since the John the Baptist, Because the Messiah has been revealed. The glory of Israel has been revealed. Satan mọ̀ pé, ah, only this is the Son of the living God, that he will take the sin of the world. Since that moment, nǹkan ti dé. Ṣùgbọ́n those that will take it, you will not just take it, you will take it also by force, because Satan don't want to give it to you. Ayé ò fẹ́ kó kú òmí tó wà yẹn. Àwọn kan like ẹ̀. Àwọn kan like pé kó má sọ pé ẹ̀ lò ó, ṣé ẹ̀ rí change ń bẹ̀ yẹn? Ẹ̀ lò ó, ṣé gàrí ni kí n wá ra, kí n wá kúlíkúlí sí, kí n gbé àná yáyáyá. Bẹ́ẹ̀ ni, àwọn kan like ẹ̀. Ǹjọ́ tó bá pè mí, ẹ wàá gba gàrí lẹ́ni ni, kí ló ń ṣe àárín yín? Ìjọba ló pa Olúwa ti ń ṣe àánú à, kí lẹ wí? Ìgbéraga ti dé àbí? Náà ẹ ti ń rọ, ẹ ti ń jọra yín lójú, o sì jọra ẹ lójú, olóòjẹkújẹ mọ́ ni. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ohun ènìyàn, ohun èèyàn tó dó tì mí. Olúwa gbà mí ní ọwọ́ ohun ènìyàn, ohun èèyàn tí ń fà mí sẹ́yìn. Olúwa gbà mí lọ́wọ́ ohun ènìyàn, ohun ènìyàn tó bẹ́ yírí èmi dànù. Deliver my life from every man's word. Gbogbo ohun tí a fọ̀ sínú ayé àwọn ọmọ mi, gbogbo ohun tí a fọ̀ sórí iṣẹ́ mi, gbogbo àwọn ohun tí a fọ̀ sí ìrìn àjò mi, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ohun èèyàn tó dó tì mí. Màkàlì kàpẹ́rù sátà, gbàdúrà sí ẹ. The Lord God of heaven to deliver you. Ohun èèyàn tó fi ò tí ò fẹ́ kí n ṣe rere, ohun èèyàn tí ò fẹ́ kí n ga, ohun tí ò fẹ́ kí ìlérí ṣẹ, ohun èèyàn tí ń dó ti ayé àwọn ọmọ mi gbogbo, ohun èèyàn tí ń yíṣẹ́ dànù, ohun èèyàn tó fẹ́ sọ ayé mi dọ̀lẹ, ègbé wa láì mọ̀ ọ́n ṣe àkàtà yàgàbà tó fẹ́ kó sú ẹ, gbà tó bá sú ẹ, wàá gbẹ́rù ẹ. Màálì kàpẹ́rù ṣáìdà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ohun ènìyàn èyí tó dó ti ìrìn àjò mi. Olúwa gbà mí lọ́wọ́ ohun ènìyàn, ohun èèyàn tí ń baṣẹ́ jẹ́, ohun èèyàn tí ń yíṣẹ́ dànù, ní orúkọ Jésù. Ohun èèyàn tí ń jíregbé, ó yẹ gbàdúrà. Olúwa gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbàdúrà. The Lord Jehovah God to deliver you. Gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Lọ́wọ́ ohun tó tà mí sógun, lọ́wọ́ ohun tó tún fi kún fún ọ. Olúwa gbà mí lónìí, fi àánú gbà mí lọ́wọ́ ohun tó tà mí sí ogun, lọ́wọ́ ohun tó fi kún mi, tó tún fi kún fún ọ. Mo rí nǹkan kan ní mo fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Mo rí nǹkan kan ní o. Lọ́wọ́ ohun tó tà mí sógun, tó tún bá mi gbé nǹkan lé, nǹkan míì ló wá lọ, nǹkan míì wọ́n tún bẹ wọ́n bùjọ fún ọ, wọ́n tún pé kò tí ì tó, ẹ bá ń gbé nǹkan bẹ́ẹ̀ ni wọ́n tún bẹ wẹ́rù sí. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn o. I'm talking to somebody. The Lord should, oh, lọ́wọ́ every load that enemy have added to your life. Lọ́wọ́ ohun pé kàtíbà kú ṣàtọ́bẹ̀rù sàtà. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó fi kún fún ayé mi sẹ́. Nǹkan kan lọ tọ̀, nǹkan tó bá lọ, níjọ́ tó ti lọ bẹ̀ náà ló ti ń rí kinní yẹn. Mo bẹ́ẹ̀ ni, I'm talking to somebody. Ìjọ náà, ìwọ náà, ìjọ yẹn náà, ìjọ tó tẹ ṣe kinní yẹn náà ló ti ń rí. Yà kinní ilé ọmọ, kinní má dẹ̀ ń ṣẹlẹ̀ mi, eléyìí náà tó ń yàtọ̀. O dẹ̀ tó wá bèè lọ́wọ́ ẹni yẹn. I'm talking now, I'm talking oh, I'm talking. O tún o pe ẹni yẹn náà, ẹ o tún pe ẹni yẹn pé mo máa ń rí kinní ẹ wọ́n ló bẹ wá lọ, ó máa lọ. Kò dòní, kò tí ì lọ dòní, kò tí wọ́n fi kún sí ni fún ọ. Ẹ páńpẹ́ ọ̀tá táyé dẹ tó tẹsẹ̀ bọ̀, ọ̀run kò fọ̀ jáde. Àmín. Ṣàgbọ́dá lórúkọ Jésù. Ẹni tí ń tan ayé ẹni lọ́sọ́gun, èyí tí ń gbẹ̀yìn tó tún dákun mọ́ ogun ayé ẹni. Èèyàn burú o. Ò tí mọ èèyàn níjọ́ téèyàn bá rí èèyàn wá eré tí orí èèyàn gan, téèyàn bá fi èèyàn ọ́, téèyàn bá fi èèyàn ọ́, èèyàn bá dúró sẹ́gbẹ̀ẹ́ gan báyìí wà ní ẹjọ́ nítorí ẹ dìde o. Ṣùgbọ́n torí ìfẹ́ Ọlọ́run, you just have to show the love of God. Ènìyàn ó burú, ẹlòmíràn bá bẹ̀rẹ̀ rẹ́rìn báyìí yẹnyẹnyẹnyẹnyẹ, bó ṣe ń wù ẹ́ kó lulẹ̀ ní pé ìwọ kẹ̀ ó tí mọ kàkà wá gbà. Àṣẹ ẹlẹ arábìnrin kan tó bá kíyàn tán, ẹ kẹlẹ máa ń wọ́n mí ẹlẹ tí wọ́n máa ní ìrànú orí oní orí ṣe bí ẹni ṣẹ̀ṣẹ̀ kẹ́ni dáadáa tán ni ẹni tó kí yín tán dáadáa ní tẹ̀kẹ́ ẹ pẹ̀lẹ́ àbá ṣáájé ń wá ajé ajé ẹ pẹ́ àìráwọ̀ good good boy rẹ́kẹ̀rẹ̀ ọmọ borí kẹ́kẹ́. Èèyàn ni mo ti rí èèyàn tó ń ṣe bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni tó wà kíyàn tẹ́ kí tán báyìí tó ẹ lẹ́ o, Ẹ ǹlẹ́ o, ó pè ìdá yẹn níranù. Ṣé ó ń tẹ̀sí sọ sí ẹ̀ síta? Èyí tí ò sọ tiẹ̀ síta ń tọ́ bóyá wàá gbà. Mo fẹ́ lọ sí, mo fẹ́ lọ bẹ̀rẹ̀, mo fẹ́ lọ bẹ̀rẹ̀. I want to start that job. Ẹ̀ o fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀ ah, very very good job. It's a good thing. Ah, á tiẹ̀ mú life easy fún ẹ. Kò mú life easy fún ẹ, ó fẹ́ kó náà má bẹ̀ ni. Things will just work. Ọ bó tiẹ̀ ṣe iṣẹ́ tó rí yẹn gan ló dáa. Iṣẹ́ tó fẹ́ tó mọ̀ pé òun á lọ dànù, tó òun lọ fẹ́ dànù mọ́ ọ lọ́wọ́. Ẹ ó múra dáadáa ni. Ẹ ó ní Bíbélì, Ọlọ́run kan tó dá èèyàn, ó ní ọkàn èèyàn burú jáì. Ah, ó ń ta ló lè mọ àfọ̀n gangan tó dáa pé ah, báwo lọkàn èèyàn ṣe wá burú báyìí? Sátani wọlé ni, ó gbé gbẹgbẹgbẹ ń bẹ̀ ni, ó gbẹgbẹgbẹ ló gbé síbẹ̀, ó kọ gèlè mọ́ ń bẹ̀ ni. Ẹ oró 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 oró, kẹ́nìkan má ga, kẹ́nìkan má gòkè, ẹ fà mọ́lẹ̀, ẹ nà pa, ẹ pa, ẹ pọ̀rúkọ Jésù. Gbogbo agbára tó fi kún fún mi, gbogbo èyí abẹ́bọjẹ́ tó lọ lẹ́yìn, èyí tó dákun fún mi, ibi tí mo wọ̀ lọ, èyí tó tún gbé ogun lé mi lọ́wọ́, Ọlọ́run gbà mí. Mo sátọ̀ ìwọ Jésù. Ó yá, ó yá, ó yá, yá. Orúkọ the Lord should deliver you. Ìtúsílẹ̀ mi kó ṣẹlẹ̀ lónìí. Let my deliverance begin tonight. Ìtúsílẹ̀ ayé àwọn ọmọ mi kó ṣẹlẹ̀. Gbogbo ohun tó gbé ogun wọlé, gbogbo ohun tó gbé ogun wọlé, gbogbo tó ṣílẹ̀kùn fún ogun ní ayé mi o. Oh, makali paori saida andala bakata yaba nínú kò sátà. Gbogbo agbára tó ta ọ̀sọ́kọ̀ ogun mikali kábàkàsà, gbogbo owó èèyàn tí ń bẹ lára rẹ̀, every hand of man in your life, ọwọ́ kó má ṣe é ṣe, ọwọ́ ìbànújẹ́, ọwọ́ ẹ má jò dìde o, ọwọ́ ẹ má jò lọ o. Ní orúkọ Jésù, ẹ má jò rọ́nà. Ọwọ́ tí ń bẹ lára mi, the hand of enemy in my life, gbogbo ọwọ́ ọ̀tá, gbogbo ọwọ́ adáyẹni gúnlẹ̀, ní orúkọ Jésù, ọ̀run gbọ́n sọnù. Ó yẹ, ó yá, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo èèyàn tó lọ lẹ́yìn tó tún dákún gun ogun ayé rẹ̀, ẹjọ́ ẹ bá mi dàkíní ẹnu jọ. Máàlì ka píùrù sáyidà mẹ́lì ka píùrù sàkàtàlíà wáyé kíndìbà kàṣádà. Ẹ bá ń yí kíní ẹ̀ dànù mọ́ lọ́wọ́, ẹjọ́. Màkàlì ka píùrù sáyidà. Ẹ pọ̀ orúkọ Jésù. Gbogbo tó ogun ti wọlé o, ní orúkọ Jésù, Olúwa di lónìí. Lè jáde, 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 lè jáde. Gbàdúrà. What everything that is happening in your life, Olúwa lé ogun jáde, Olúwa lé ọwọ́ yẹn kúrò. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mélòó ni? 21 ni. Ah ah, oya, pápápá àti ṣe ẹ o. Ẹ kí mo mọ nọ́mbà tó ṣe ẹ o. Ẹ má jẹ́ kí mo ti mọ nọ́mbà àwọn tó ṣe ẹ o. Ẹ̀wọ́n náà fi ara rẹ kún. Má làgídí ọ̀pọ̀lọpọ̀ mẹ́rin kò sí bẹ́ẹ̀, kò sí nǹkan tẹ̀lé sọ, kò ní ṣe ẹ. No nonsense ní mi lè ṣe àkíní ìnà. Mo fẹ́ ra àkọ́rọ́ máa wọlé kí n máa jáde ni. No, it's okay, that's very good. Kojúkojú ni péjì rẹ. It's okay, but o lè fi send ẹ. You can send us a message to somebody. Hallelujah. Kojúkojú ni mo wà ń bí ni yakayaka. Hallelujah. My page is for my show. Gbogbo kan page rẹ kan ibi tó wà ní. Your page is for ibi tó wà. O mọ dáadáa. Káyé mọ́ tí ọ kọ́ má tí ọ mọ́ bẹ́ẹ̀. Pásítọ̀ ẹ̀ ń ṣépè ní mi ì ṣépè. Pásítọ̀ ẹ̀ ń ṣépè o, ó ń ṣépè torí wọn ṣí àkíní yẹn o. Ẹ wo ṣẹ́ wọ́n tí báyẹn sọ. Ẹ no, mo kàn ń sọ ni. Nígbà míì èèyàn máa ń ra ayọ̀ ògo jẹ. Èèyàn ara daṣọ bo iṣu rẹ̀ yáyáyá. Ẹnìkan sọ ìtàn kan fún mi. Mo gba àwọn tó fẹ́ máa kọ́pì àwọn òyìnbó. Yóò mọ bí tó wà ti wá, yóò jókòó ẹgẹ́. Nàìjíríà, èèyàn kì í béèrè ọmọ oṣù mélòó leléyìí, oṣù mélòó nínú yín ní ẹ bó ọmọ bí tó ti wà, ojú ìkà pọ̀. Ẹlòmíì ebi náà ni ìgbà tó gbà, ẹlòmíì òrò jẹjẹ wọ́n dẹ̀ ń jẹun, ẹlòmíì raṣọ wọ̀ wọ́n wọṣọ. Ìgbéraga ẹ̀ pọ̀, ẹ̀ríṣẹ́ ẹ̀ríṣẹ́ ìṣoṣooṣo. Ó ṣe ń rìn mẹ́, ó jọra ẹ̀ lójú, ó sì jọra ẹ̀ lójú, jẹ́jẹ́ ló ń lọ. Ẹ wo iṣẹ́, ẹ wo iṣẹ́, ó máa rúgba ni, ó máa rúga. Ìwọ tó sì mọ̀ kàn wá ti lọ fọhùn wọn náà bá dọ̀hùn padà. Ẹ̀ ń kílẹ̀ máa ń sọ náà, èmi ìjẹ́ gbogbo nǹkan tẹ́ máa ń ṣe yẹn, mo kàn ń wò yín ni ó. Afọ̀rọ̀ ẹ lọ kínní ẹ̀ kò fi ẹ fílẹ̀. Ìyà ò tí ì jẹ ni. Tí ìyà bá jẹ, kò sí ìyàfọ́ tí ló ń sọ fún ọ. Ìyà ò tí ì jẹ ni. Ìyà ẹ gbà mí, ìyà ẹ ẹnu bí ò rí ìyà ẹ ṣáà gbà mí. Ìyà ò tó yà ni.
Ilẹ̀ ẹlòmíì ìgbà ẹ ṣáà ṣàánú mi, ẹ ṣáà ẹ dáríjì mí. Kì í ṣe ìyá ìfọ́tí ẹni tó wà bú lójú ayé tí ó wà kó kábò fún ọ lójú oorun. Bẹ́ẹ̀ ni, gbà tó bá rí bí mẹ́ta mẹ́ta, ẹlòmíì gangan bó ṣe máa wò láàárọ̀ rè tí ò ní sùn mọ́. Ó yẹ lọ sùn ní mi lè sùn. Kí ló dé? Kò lè sùn mọ́. Níbo? Gbogbo ẹni tó wà ní agbára yẹn lónìí, gbogbo agbára tó gbórun mọ́ ọ lọ́wọ́, tó sọ òru dọ̀sán fún ọ, tẹ́pẹ́ ó ní he gave his beloved a sound sleep. Gbogbo agbára tí ń bá ọjà, èyí tó sọ òru dọ̀sán mọ́ ọ lọ́wọ́ lóru, bó ṣe máa lajúlẹ̀ rèé. A lè kàpíùrì ṣáìdà. Gbogbo èèyàn kàtí ń bọ ọjà, ẹlòmíì ò lè díjú. Máa má jẹ́ ń díjú, mo ti mọ̀ nǹkan tí màá rí. Gbogbo agbára tí ń bọ ọjà lónìí, èèyàn kà tó ń fẹ́ tó ń fìtínà ayé ẹ, ní orúkọ Jésù, ọwọ́ ogun yẹn kó dákẹ́. Àmín. Kálí àkàpàórí ṣáìdà, ọwọ́ ogun yẹn kó dákẹ́. Àmín. Ọwọ́ ìjà yẹn kó dákẹ́. Àmín. Ẹnìkan tó ń bẹ́nu àdúrà yìí, gbogbo afẹ́fẹ́ tó máa ń wá sí ẹ lára, gbogbo afẹ́fẹ́ tó lòdì tí ẹ̀mí mọ́nà bá wá síyàn lára, afẹ́fẹ́ Ọlọ́run náà wà. There's a sign of the afẹ́fẹ́. There's a, if you look at the book of Acts, it was like a mighty way. Afẹ́fẹ́ Ọlọ́run wà, mọ̀tọ́ Ọlọ́run, afẹ́fẹ́ kan máa ń fẹ́. Mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ ni o. Gbogbo afẹ́fẹ́ Sátani oh is a copycat. He loves to copy the things of God and also copy the things of God to fight the children of God. Á lo ó máa ń ṣàlùmọ̀ǹdà, ó máa ń ṣe títí ẹ̀ copycat láti bá ọmọ Ọlọ́run jà ní, to deceive the children of God. Ní orúkọ gbogbo afẹ́fẹ́ tó lòdì sí ara rẹ ẹ o, everything that tó bá ti fẹ́ lù ọ́, ẹlòmíì ti mọ, ó ti mọ ti result ohun tó ń bọ̀. Tó bá ti rí kíní àwọn ní fóun, tó bá ti rí kíní kan, kíní kò lè ṣẹlẹ̀ mọ́. Tí bá ti rí àmì yìí, àmọ́ tí wọ́n kíní yẹn ò lè ṣe mọ́. Gbogbo àmì kámì tí ń jà ológun, ní orúkọ every sign in your life èyí tí ń gbé ọ sọ́lẹ̀, gbogbo àmì kó má dìde, gbogbo àmì kó má nàró, ní orúkọ Jésù, látara rẹ lónìí, ní orúkọ Jésù, nínú ayé rẹ lónìí, ó yá, gba ìtúsílẹ̀. Àmín. Olúwa ló ní kí n sọ fún ẹ bẹ́ẹ̀. Máàlì káórí páórí ṣáìdà ní kabira káàlì pórí kápá. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tí ń dúró ti ayé ẹni, ní orúkọ Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Àmín. Ọwọ́ ogun kó kò lára rẹ. Àmín. Ọwọ́ ogun kó kò lára rẹ. Àmín. Ohun tí ayé fi ń sọ bó ṣe ń rìn, and every weapons of enemy that the enemy is using to monitor the progress of your life. Ó ti ń lọ, ó ti ń jáde o. Wọ́n ti fẹ́ pè fún iṣẹ́ o, wọ́n ti fẹ́ gbéṣẹ́ fún, wọ́n ti fẹ́ gbé contract yẹn fún o. Ẹ má jòrí o, ẹ kọjú wọn sí, ẹ kẹ̀yìn wọn sí. Àlè kàpíùrì ṣáìdà. Gbogbo dígí tí Sátánì lò, gbogbo iṣẹ́ òkùnkùn tí ọ̀tá ń lò láti bọ́ ọjà lónìí, ọ̀run kò fọ́ dànù. Àmín. Ní orúkọ Jésù, every weapons of enemy in your life, let Jehovah God destroy. Say that amen. Let Jehovah God destroy. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ pọ orúkọ Jésù. Call the name of Jesus. Ìwọ ni mo sátọ̀. Olúwa, wo, fi àánú wò mí, kó gbà mí. Àánú ni, kò yẹ pé o lè gbàdúrà o. Kò ṣàdúrà tó gbà, kò ṣàwẹ̀ tó gbà. Àìmọye lọ́wọ́ wọn lórí òkè. Olúwa, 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 Olúwa. Ẹlòmíì tí orí òkè ní gbé wà lórí ẹlòmíì wò lọ lọ́dún Olúwa ní second week kó bá mẹ́. Ẹlòmíì ẹ̀ka ti fi ó ti gbẹ́ ní orí òkè ló dó sí. Bí arákùnrin yẹn, 38 years ló fi dó bẹ̀. 38 years ló fi wà lójú kan. Mélòó kù fún ayé ẹ̀? 38 years. Ó tún ẹ ṣé o fẹ́ sàn? Ó tún bẹ̀rẹ̀ story. Kò sẹ́ni tó rí gbé mi síbẹ̀. Ó ti use mọ́ náà pé ó sẹ́ gbé àwọ̀ pé ìtura ẹni tó máa gbé mi bẹ̀. Ṣé o fẹ́ kú òbí tó wà yìí? Èmi ò fẹ́ mọ story, ṣùgbọ́n ṣé o fẹ́ kú òun bẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ò fẹ́ kú òun ogun ayé ẹ̀. Òní Jésù máa fi ń béèrè, "Are you sure you want to get out of this place?" Torí ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ kú òun bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹni mo ti gbọ́ pé pa ìránṣẹ́ Ọlọ́run ló ń gbàdúrà fẹ́nìkan lórúkọ Jésù, Olúwa wòsàn. Ah, ó ní ẹ má jẹ́ kékeré yẹn fi kíní yẹn lẹ̀, olóòfin jẹun. Ẹ o, ẹ tó kò fẹ́ kú òun ogun. Ẹ pọ orúkọ Jésù. Máàlì ká pàwùsáìdà. Olúwa, fàánú mú mi jáde. In your mercy, bring me out today. I want you to lift your voice and cry before the Lord. In your mercy, let my life be delivered. Mashanda bakusha teleba. Somebody lift your voice. In your mercy, arise to fight for me. Ẹ bá mi jàjà yìí.
Ẹ bá ń jàjà yìí. Fight this fight for me. Ó ti fún mi ní ìṣẹ́gun. Ìṣẹ́gun mi kò farahàn fún mi. Jésù ti ṣẹ́gun lórí àgbélébù. Ó ti gbé Sátánì lulẹ̀. Ìṣẹ́gun náà kò di mímọ̀ fún mi. Jẹ́ kí ìṣẹ́gun rẹ di mímọ̀ fún mi. Jẹ́ kí nínà rẹ di mímọ̀ fún mi. Ó yá, let your beating, let your stripe manifest. Ẹ fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ ogun tó dúró ti ìrìn àjò ayé mi o. Ogun má rí ṣe, ogun má dìde, ogun má nàró, ogun má rí gbà. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Give me that victory, O God. Pọ orúkọ Jésù. Ẹ fàánú gbà mí, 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 ẹ fàánú gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Do you know many times God has delivered many things to you? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run ti fún ẹ lóhun tó ń béèrè o. Torí ẹni tó sọ pé ká béèrè, the one that told us to ask, ever ready to give to us. Kí ló kí ló? I know sometimes you have to come to a place of brokenness where God will change your heart and tune us to his own image. I mean, sometimes we made a request known to God. A máa ń béèrè and just for our self-interest, and God wants us to take ourselves out of it and make us to be like him. So whatever thing that he gives to us, that is glory alone. And that place, the place of brokenness, where God will break us down and remold us to his shape. Hallelujah. But no matter what it is, ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run ti fún ní ire rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti rán ire sí ayé ẹ̀ tí ọ̀tá ò fẹ́ kó rí gbà. Wọ́n lè dí Ọlọ́run lọ́wọ́, ṣùgbọ́n ayé lè dí ìwọ lọ́wọ́. Sátánì ò lè mú Ọlọ́run dání, kò tó bẹ́ẹ̀. Mo sọ pé aṣọ láti Ọlọ́run kò tí ì dá sọ̀rọ̀ Sátánì, kò dá sí o. Ìjọ Sátánì ti ṣẹ̀ tó ti lè jáde, ó kàn ní ẹ lè òun kọ́kọ́ ló lè kò tiẹ̀ dá sí. Michael àtà ẹ lé Ọlọ́run jù lọ. Tó bá sọ pé Sátánì, má sọ pé Ọlọ́run. They are not in the same category. Àmọ́ ní Ọlọ́run, Sátánì, no, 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 no. Sátánì archangel, angel lásán ni, ṣùgbọ́n Ọlọ́run ó ní agbára tọ́lọ́run fún. Ọlọ́run create in a special way. Ṣe òun náà ló jẹ́ kó rú gágá pé ah, mo ibùdó tó lọ gbogbo yẹn máa, even if one third of the angels have to follow him, àti mọ̀ pé ẹni tó ní special place in heaven ni for one third of the angels láti tẹ̀lé, one third of it pé àwọn á tẹ̀lé ẹ. Ẹ ti mọ̀ pé ó ní special bí ẹ ti pé ogun sì wà lọ́run. The angel Michael, Ọlọ́run ò tiẹ̀ dá sí. Ọlọ́run up till now, into the Ọlọ́run títí ayé gan, Ọlọ́run ò tiẹ̀ dá sí. Angel kankan ló máa tún mú tó tún máa tún so mọ́lẹ̀ pé ìwọ ń bo ló ti ń bọ̀. Angel ọ̀kan ló máa dé, á tún sọ sínú kànga gbọ́ síbẹ̀ yẹn, ìwọ kẹ̀, níbo ló ti ń bọ̀? Ṣùgbọ́n Ọlọ́run wòran Ọlọ́run, ṣùgbọ́n kò sí ètùtù fún, kò sí ìdáríjì fún, kò sí ìràpadà fún mọ́. Inú ẹ̀ṣẹ̀ ló máa kú sí. Ṣùgbọ́n àǹfààní táwa ní ni Ọlọ́run fún wa ní ìràpadà nípa ẹ̀jẹ̀ Jésù, that Jesus Christ paid the price for us. Àwa rí ìdáríjì gbà. Ọlọ́run ṣe ètùtù fún àwa. He paid the price for us. So that's the grace that we find. Jésù ó ṣe ètùtù fún àwa, ṣùgbọ́n àwọn áńgẹ́lì ìṣáájú tó ṣubú, kò sí ètùtù fún wọn. Kò sẹ́ni tó ṣe ètùtù fún wọn o. Ká ní ètùtù wà fún Sátánì ni, kò bá ronú pìwàdà, ṣùgbọ́n kò sí ètùtù fún. But the price was paid for us. Ní gbogbo ń lọ, I'm still on my point. Gbogbo alágbára tí ń jírí èmi gbé, gbogbo agbára tí ń darí èmi rú, agbére sálọ tí ń bẹnu ayé mi o, agbére sálẹ̀, abarijẹ́ èyí ń bẹnu ọ̀nà mi, gbogbo alágbára tó fẹ́ sọ ọ́ dèké nú ayé mi, that want to make God a liar, gbogbo alágbára èyí tó fẹ́ sọ ọ́ dèké nínú ayé mi sẹ́, alágbára tó fẹ́ sọ ọ́ dèké, ayíre dànù, abarijẹ́, asọ̀rídòfo, oyè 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 oyè, Olúwa bà mọ́ wọn jẹ́. Father, destroy that plan. Gbogbo tó ń lò lórí ayé mi, Ọlọ́run, destroy it this hour. Olúwa bàjẹ́. Somebody open your mouth and begin to pray in the name of Jesus. In the name of Jesus. Whatever the enemy is using to block away the blessing, láti yíre mi sígbó, ní orúkọ Jésù, ohun tó olùfisùn lò láti jà mí lólè, ohun tó olùfisùn lò láti má múnú mi dùn, ó yá, gbàdúrà. Olúwa sọdá sàn, Olúwa sọdá sàn, Olúwa sọdá sàn, Olúwa sọdá sàn. Gbàdúrà sẹ́ ohun tó ń tí ọ̀tá ń lò láti dènà rí ayé mi, èyí tó fẹ́ sọ ọ́ dèkénú ayé mi, èyí tí ò fẹ́ kí ọ̀rọ̀ tiẹ̀ ṣẹ mọ́ mi lára.
That don't want the promise of God. Tí ò fẹ́ kó wá sí ìmúṣẹ. Ní kaparu satayaba ṣàdóbẹ̀kú teketeya. Ó yẹ gbàdúrà. Olúwa bàmọ́ ẹ jẹ́. Gbogbo irinṣẹ́ wọn, irinṣẹ́ wọn lórí mi, irinṣẹ́ ọ̀tá. Ọ̀pọ̀lọpọ̀ ìbínú ló lò fún. A ti gbàdúrà tán. Afẹ̀mí ìbínú jà. Ẹ̀ṣẹ̀ ni ohun tó lò ní ayé mi. Gbogbo ẹni tó ti di ayé mi mọ́lẹ̀, tó ní mi ní dìde, ẹni tó ní kí iṣẹ́ mi wà báyìí, ní orúkọ Jésù, gbogbo irinṣẹ́ ọ̀tá lórí ayé mi o, Olúwa sọ́dà sán. Ọmọ náà lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa sọ́dà sán. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Gbórúkọ Jésù dáadáa. Olúwa yí dànù. Ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi. Hallelujah. Ṣé mò ń gbọ́ ní àbí báwo, bàbá? Bọ́lá ti tó. Is it combination Bọ́lá ti tó? Sórúkọ tó papọ̀ ni ti tó. Hallelujah. Bàbá, kí ló ń ṣẹlẹ̀, Olódùmarè? Hallelujah. Ó yá, ó yá, Olódùmarè bàbá mi. Mo ti dé, Olódùmarè. Ó ní kí n wá, mo ti wá, Ọlọ́run alààyè sẹ́ o. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túṣe o. Ìwọ ló ní wá, Olódùmarè. Bàbá dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túṣe. Ọlọ́run kó tú ayé rẹ ṣe o. Ayé ọmọ rẹ ń kọ́. Iṣẹ́ rẹ ń kọ́, kọ́lọ́run kó tún ṣe o, bàbá. Gbogbo ọwọ́ ọ̀tá kókò nínú iṣẹ́ rẹ. Gbogbo ọwọ́ òkùnkùn kó fi ayé rẹ sílẹ̀. Gbogbo èéfín tí ayé ń fẹ́ lórí ayé rẹ o, kọ́lọ́run kó ká kúrò. Gbogbo èéfín tí ń bo ayé ẹni tí ayé ò fi rí ayé ẹni sẹ́ o. Mò ń bẹ́ nìkan wí ni o. Gbogbo èéfín tó ń fẹ́ táyé ò fi rí ọsẹ́. Gbogbo ohun tó bojú rẹ sẹ́ táyé ò fi mọ̀ ọ́. Kọ́lọ́run kó mú kúrò lọ́wọ́lọ́wọ́. Ayé rẹ kó rí àánú gbà, bàbá mi o. Ó yá, gbàdúrà, má wò mìíràn. Mo ní kó máa gbàdúrà ní pé Jésù kó tú ọ sílẹ̀. Àkókò ti tó, Ọlọ́run ìyanu. Àti dé, Olódùmarè ńlá, bàbá mi àgbàṣẹ́. Iṣẹ́ kàn ọ́, iṣẹ́ kàn ọ́ nínú ayé àwọn èèyàn yìí o. Iṣẹ́ kan lórí iṣẹ́ wọn ni. Ó yá, ó yá, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti yọ mí lẹ́nu, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó dó táyé rẹ láti yọ ọ́ lẹ́nu, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Mo gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́run kó fogun ẹ̀yìn ja àwọn ọ̀tá rẹ sẹ́. Kọ́ má ráyè tiẹ̀ mọ́ láyé. Kọ́lọ́run kó fi ogun ẹ̀yìn jà àwọn ọ̀tá rẹ. Jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti yọ mí lẹ́nu, jẹ́ ń gbélé gbọ́.
Lift your voice. Lift your voice and tell Jesus. Jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Ó yá, ayé rẹ̀ kó ra àánú gbà. Kábíyèsí. Ó yá, kábíyèsí, dìde ńlá. Ó yá. Àdúrà mi kí ó gbà. Àdúrà rẹ kó gbà. Àdúrà rẹ kó gbà níwájú Olúwa o. Bàbá, ẹ gbé orí yín sókè o. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Gbogbo ipákípá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ gbé orí yín sókè o. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Kábíyèsí, ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi o, kò sì mí lò. Bóyá o, akínísóore ní Jésù. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Bàbá mi ò, bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Ó yá, yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Ayé mi ń fẹ́ rí o, bàbá o. Ayé àwọn èèyàn yìí ń fẹ́ rí o, bàbá. Bàbá, ṣàánú ayé wọn sẹ́ o. Ọwọ́ ìyà kó kò nú ayé rẹ o. Ah! Gbogbo ẹrù tí Sátánì dì yìí, Olúwa yí dànù. Gbogbo ẹrù wíwo kọ́ ló ta Sátánì dì, Ọlọ́run kó yí dànù. Ẹrù yìí mò ń wò yìí o. Ẹrù yìí, Olúwa yí dànù. Ayé ò ní gbé. Níbi tá ti ń rò, kọ́lọ́run kó dà lé wọn lórí. Every load of Satan. Ibi tá ti ń di ẹrù, kọ́lọ́run kó dà lé wọn lórí o. Orí rẹ ò ní gbé. Orí ọmọ rẹ ò ní gbà. Ọkọ rẹ ò ní tẹ́rí gbé. Àwọn tó ń di ẹrù, kó di ẹrù lé wọn lórí, Olódùmarè. Àwọn tó ń rù kán forí gbé o. Alágbára tó ń di ẹrù ọ̀ràn, jẹ́ kó fẹ́ orí gbé ẹrù ọ̀ràn rẹ̀. Oní ẹ̀ tó gbẹ́ kòtò ní òjì sí kòtò. Ó yá, níbi tí wọ́n bá ti ń di ẹrù, kán forí ara wọn gbé. Ó yá, kán forí ara wọn gbé sẹ́. Bàbá, akíníṣoore ni Jésù. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Bàbá o, bó bá ń lọ, kó yà sílé mi. Yà sọ́dọ̀ mi o, kó ṣe mí lò. Ó yá o, aṣọ́rẹ́ kiri ni Jésù. Aṣọ́rẹ́ kiri.
Ní Jésù bàbá o, kò bá lọ, ó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi o, ṣe mí lóore, yà sọ́dọ̀ mi o, ó yá Olódùmarè sẹ́, yà sọ́dọ̀ mi o, ó yá Olódùmarè sẹ́, yà sọ́dọ̀ mi o, ó yá Olódùmarè sẹ́, yà sọ́dọ̀ mi o, ṣe mí lóore. Ah, thank you, Jesus. O méjì mò ń wò yìí. Ìkíní mi rí dáadáa. Ah, ṣé pásítọ̀ ẹ lajú? Ohun tí mo rí mo rí. Hallelujah. Ohun tí mo kàn ń wò, I'm trying to figure it out, but kò tí ì yé mi. Mo mọ̀ pé yàn ń jẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ jẹ́ bí oògùn, oògùn kò ń ṣe oògùn oògùn ó jí àbí àbólódùn pásítọ̀ ni O G U N. Ohun tí mò ń wò nìyẹn. Ogun State wà. Mo I do that. Ìyẹn ni mo wá ń wò pé èèyàn rí tàbí kí kò complete. Ìkíní nìyẹn. Ẹnìkan ìkejì rí, mi mọ tó ń lọ lọ́la. There's a place that you are. Mi mọ appointment tó ní ní ọ̀la. Mi mọ tó ṣe pàtàkì tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la nínú ayé ẹnìkan bí. Pásítọ̀ òyìnlẹ̀ ẹni tí lè ṣẹlẹ̀ lọ́la, nǹkan kan wà lọ́la, appointment for tomorrow, mi mọ̀. Ṣùgbọ́n oògùn yẹn, bí ẹni ẹ ń gbé ní Ògùn, ìmọ́lẹ̀ àtànsílétà o. Hallelujah. Ó ń gbé ní Ògùn ní Abẹ́òkúta gangan. I know bí ẹni ẹ wà níbẹ̀ gangan. Hallelujah. Ìmọ́lẹ̀ àtànsílétà o. Hallelujah. Ẹ porúkọ Jésù, jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ tàn sí ayé mi. Àti ìkejì, ìkẹta, gbogbo ẹrù táyé tí ń dì, every load that enemy tó ti ń package jọ, gbogbo ẹrù tí ọ̀tá bá ń dì, Olúwa gbé kúrò ní ìrìn àjò mi. Gbogbo ẹrù, Olúwa gbé kúrò ní ìrìn àjò mi. Gbogbo ohun tí mo ní ní ọ̀la, ìwọ tó fẹ́ lọ bí tó ní nǹkan lọ́la yẹn, Olúwa jẹ́ kó ṣeé ṣe fún mi láyé. Ẹ má jẹ́ ń ṣàṣedànù mọ́, ẹ má jẹ́ ń ṣàṣedànù mọ́. Ìwọ tó yẹ pé bí oògùn ní ọ, bóyá orúkọ ẹ bí oògùn kínní kan àbí Ògùn State ló wà ní, ìyanu kó ṣẹlẹ̀, kí ire má bọ́lẹ̀ mọ́ lọ́wọ́ rẹ̀, kí ire má sọnù. Kí kabaka ṣàtò pẹ̀rù sàtẹ́yà gabaka ṣàdà gàbùkà pọ̀ bíkáyì pẹ̀rù sàtàlì wàhálì káàdì pàwọ́rì sọ̀rọ̀ mi ṣàndàlì bá kàmbẹ̀rù sáyìrà. Olè ara, olè ẹ̀mí ò ní jà ọ́. Ìgà kàpíùrù sàndẹ̀lì bá kó ṣàlì bá kó pọ̀rìà bẹ́kọ́ kó ṣàlì bá. Ẹ pọ̀ orúkọ Jésù. Ask the divine intervention of God to my case tonight. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi lónìí. Ẹ jẹ́ kí n ní ìṣẹ́gun lórí ohun gbogbo. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn sínú ayé àwọn èèyàn yìí. Gbogbo ẹrù tí ọ̀tá dì, o kò ní rí gbé lé ọ lórí. O ò ní rí gbé. Ẹrù ọ̀tá ò ní rí gbé. Ọmọ rẹ ò ní rí gbé. Ọmọ rẹ ò ní rí gbé. Ọmọ rẹ ò ní rí gbé. Say that amen very louder. Ọmọ rẹ ò ní gbà. Orí rẹ ò ní gbà bọ̀dẹ̀. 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 Ní orúkọ Jésù. Orí rẹ ò ní gbà bọ̀dẹ̀. Ò ní ṣílẹ̀tẹ̀. Ò ní ṣílẹ̀tẹ̀. The Lord will lead your path. The Lord will direct your path in the name of Jesus. The Lord will lead your path. The Lord will direct your path in the name of Jesus. The Lord will lead your path. Olúwa, ohun tó ń sọ yìí, ìmọ́lẹ̀ rẹ kó tàn sí. Gbogbo ìṣẹ̀lẹ̀ bí má jò ṣẹlẹ̀ yí dànù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbà mí kò yé mi, ṣùgbọ́n á yé mi later o. I know that. Á yé mi later. Hallelujah. Bẹ́ẹ̀ ni, God speaks in part. Gbà mí a sì sọ á clear. Gbà mí wà máa wò kí ló ń sọ yìí. But later, ah, ìyẹn tó ń sọ rèé. Bẹ́ẹ̀ ni. Hallelujah. Just open up to God. Ẹ porúkọ Jésù. Olúwa jọ̀ọ́, yí ìtàn ayé mi padà. Let the story of my life change. Ọlọ́run, yí ìtàn Anna padà. The Lord change the story of Anna. Ẹni tán mà gbé àgàn, ẹni táyé fi ń bu. Olúwa, yí ìtàn ayé mi padà. Change the story of my life. Ìwọ ìtàn mi, gba ọ̀tun lónìí. Let the story of my life change. Olúwa, yí ìtàn mi padà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù kí ìtàn ayé rẹ kó yí padà.
Let the story of my life. Mashanda bakushato bakushatelebo. Porúkọ Jésù dáadáa. Let the story of your life change. In the name of Jesus. Olúwa, yí ìtàn mi padà. Change the story of my life. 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 In the name of Jesus. Olúwa, yí ìtàn mi padà. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tí ń bẹnu ìtàn mi tó jẹ́ bí ẹ̀gàn. What everything that's in my story as shame, as disappointment, Lord, take it away this hour. Olúwa, mú kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó ń bẹnu ìtàn mi tó jẹ́ bí ìtìjú. Whatever thing that's in your story, in the name of Jesus. Whatever thing that's in my story, as shame, as disappointment, Lord, take it away. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Gbogbo tó ń bẹnu ìtàn mi gẹ́gẹ́ bí ìtìjú. Gbogbo tó ń bẹnu ìtàn ayé mi gẹ́gẹ́ bí ẹ̀gàn. Whatever that's in my life, whatever that's in my story, as shame, as disappointment, Father, take it away. In Jesus' name we pray. I don't see whether you are still hearing me. I can see a little bit. Those on Showers of Blessing, I know you can hear me. Anyone on Showers of Blessing, I think Facebook, I think you need to. Oh, hallelujah. If you're on Showers of Blessing, you can hear me. Say amen. Ẹ ṣàmín, ẹ ṣàmín dáadáa Sátánì. Okay, I think it's coming back. I can see it's coming back. Okay. It's coming back. Let me see. Praise the Lord. Let me look at it. If you can hear me on that, I think it's coming back. Those on Facebook, can you say amen? Mo pé something has happened. I can see it here. Hallelujah. But I believe it's coming back again. If you can hear me back on Facebook, say that amen very well. If you can hear me back, say amen. Say amen. If you can hear me, say amen. Or mo ń gbọ́. You can use "I can hear." Say "I can hear." I know something's happening in the ṣẹlẹ̀. Hallelujah. So you can hear me. Ẹ sọ pé mo gbọ́. Mo gbọ́. A gbọ́ lórúkọ Jésù, a gbọ́ rí. So you can hear me. Can you hear me again? Let's see. I think it's coming back again. Let me see. Let me see what's going on. Hallelujah. Hallelujah. Can you still hear me? Okay, let me see what I okay, let me look at it. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá nítorí it's breaking here. I can see it here. Ìwọ ni ó gbà ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó yẹ. Atóbi jù láti gbà gbogbo ọlá nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ló, ìwọ ni ó yẹ. Alágbára láti gbà gbogbo ọlá nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, Olúwa, ìwọ ni ó yẹ. Ó tóbi jù bàbá láti gbà gbogbo ọlá nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó Ẹ porúkọ Jésù. Olúwa, ṣe ìgbédìde mi ní àṣálẹ́ yìí. Ẹ jẹ́ kí ayé mi kó nàró. Let my life rise. Ẹ jẹ́ kí ọ̀nà mi kó gba àtúnṣe ńlá. I want to experience a great change in my life. Mo fẹ́ rí ìyanu agbára ńlá. Mashanda yabaku ṣètò bẹ̀rù sátà. Mo fẹ́ rí ọwọ́ agbára ńlá. Mo fẹ́ rí ọwọ́ ògo ńlá ìwọ Ọlọ́run. I want to experience the hand of your power. Ẹ jẹ́ ogun tó dúró tì mí kó palẹ̀ mọ́. Let every battle that is facing my life be destroyed right now. Ẹ jẹ́ kó ogun tó dúró tì ayé mi kó palẹ̀ mọ́. Let every battle that is facing my life disappear. Ẹ jẹ́ kó ogun tó dúró tì iṣẹ́ mi kó palẹ̀ mọ́. Let the battle that is facing my life disappear. Ẹ jẹ́ kó ogun tó dúró tì ìrìn àjò ayé àwọn ọmọ mi kó palẹ̀ mọ́. Ohun tó dójú tì mí ń gbangba. Ohun tó ń dójú tì mí ń kọ̀kọ̀. Yíkàbàkàsà tó bìàgà kó dópin lónìí. Whatever thing that is shaming your life, whatever thing that is shaming your life, ohun tó ń dójú tì mí ń gbangba, ohun tó ń dójú tì mí ní kọ̀kọ̀, ẹ jọ̀ọ́ palẹ̀ mọ́. Ó yá, lanu kó gbàdúrà. Olúwa, mú ìtìjú mi dópin. Ó yá, ó yá, ó yá, lanu kó pe Jésù. Ìtìjú ayé mi dópin o. Ìtìjú ayé ọmọ mi dópin ní orúkọ Jésù. Ìtìjú ayé mi dópin lónìí. Ó yá, gbàdúrà. K'Olúwa kó fi ìtìjú rẹ dópin lónìí. Let your shame come to an end. Ìtìjú mi dópin. Somebody open your mouth to pray. Sọ fún Jésù. Let my shame come to an end. Let my disappointment come to an end. Gba ọwọ́ alágbára èyí tó fa agbára rẹ̀ jà mí. Gba agbára agbára èyí tó fi agbára ẹ̀ yọ mí lẹ́nu. Let my shame come to an end. Ìtìjú mi dópin. Ìtìjú mi dópin. Ìtìjú mi dópin. Ìtìjú mi dópin. Orúkọ Jésù dáadáa. Ìtìjú mi dópin. Mashidaba kasutete barusoto berusate kata mayakateli bakashatele rebato bakushato berusate bakotele bakutali masida bakandaya. Ìtìjú mi dópin. Orúkọ Jésù. Ìtìjú ayé mi dópin. Let my shame come to an end. Olúwa, sọ ìtìjú mi makayaba sọdòpin lónìí. Ògo fara, ẹwà bújáde. Ògo fara ní orúkọ Jésù. Ẹwà bújáde. Ògo fara, ẹwà bújáde. Ògo fara ní orúkọ Jésù. Ògo kó fara nínú ayé àwọn èèyàn yìí. Ògo fara nínú ayé àwọn èèyàn yìí. Ògo fara nínú ayé àwọn èèyàn yìí. Ògo fara lórí iṣẹ́ rẹ lónìí. Ògo fara lórí ilé rẹ lónìí. Ògo fara lórí ayé ọmọ rẹ lónìí. Ògo fara ní orúkọ Jésù. Let the glory manifest. Let the glory manifest. Let the glory manifest. Let the glory manifest. Ògo bú jáde. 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 Let the glory of God manifest your life. Ògo Ọlọ́run farahàn lọ́wọ́. Ògo Ọlọ́run farahàn lọ́wọ́. Ògo Ọlọ́run farahàn lọ́wọ́. Ògo Ọlọ́run farahàn lọ́wọ́. Let the glory of God. Ògo Olódùmarè. Ògo tí ayé gbé pamọ́ fún ọ. Ní orúkọ Jésù. Ògo rẹ tí ayé jágbà, ó yá, kó padà wá. Let the glory be restored. Ẹ dá ògo padà. Ẹ dá ògo padà. Restore their glory. Restore their glory. Ẹ dá ògo padà. Ní orúkọ Jésù. Ògo ayé yín kó padà wá. Ògo ayé rẹ kó padà wá. Ògo ọmọ rẹ kó padà wá. Ní orúkọ Jésù. Ògo iṣẹ́ rẹ kó padà wá. We ask for the glory of God in your life to start today. Ògo kó padà wá. Ògo kó padà wá. Ní orúkọ Jésù. Ẹ rí ìrànlọ́wọ́ gbà. Ẹ rí ìrànlọ́wọ́ gbà. Ní orúkọ, let the glory of God be restored. K'Olúwa kó dá ògo padà. Let the glory of God be restored. Olúwa, dá ògo padà. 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 Olúwa, dá ògo padà sínú ayé yín lónìí. Let the glory of God be restored back to you, to your life, to your children, to your family, in the name of Jesus. Ògo kó padà wá. Ìrànlọ́wọ́ kó dé. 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 Let the glory be restored back to you in the name of Jesus. I pray that your glory be restored back to you. Olúwa kó dá ògo padà fún ọ. Olúwa kó dá ògo padà fún ọ. Gba ògo rẹ padà. Restore In the name of Jesus. The glory back to them. In the name of Jesus. K'Olúwa kó dá ògo yín padà. I pray, let God of heaven restore the glory of your life back to you. Ayé yín kó gba ògo padà. Ayé yín kó gba ògo padà. Ayé yín kó gba ògo padà. In the name of Jesus. Ayé yín kí ìtàn yín kó yí padà. Ìtàn yín padà lónìí o. Ìtàn ayé yín padà lónìí o. Let God change the story of your life. Ìtàn yín k'Olúwa kó yí padà. Let God change the story of your life. In the name of Jesus. Let God of heaven change the story of your life. Ìtàn ayé yín kó yí padà. Ẹ gba ọ̀tun ìtàn tuntun. Ẹ gba ìtàn tuntun. In the name of Jesus. Receive a new story. Ikapayaba. Masoto yaba. Ripateliaba. Ìtàn yín kó yí padà. Ní orúkọ Jésù. Ẹ gba ìrànlọ́wọ́. Ayé yín kó rí ìrànlọ́wọ́. Ní orúkọ Jésù. Masanda yabo. Makalikata. Matetete. Mayikate. Rupasanda yaba. Ẹ rí ìyanu. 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 Látòní lọ. Ẹ rí ìyanu. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, ohun tí mo wá kiri títí táyé mi ò tí ì rí. Fi òru èní ṣàánú fún mi kó gbélé mi lọ́wọ́. I want you to lift your voice and say, "Lord, whatever that you have been looking for all this while, ohun tí ayé mi ń wá kiri tí ò tí ì rí, Olúwa, fi àánú gbà mí lónìí kó fi òru èní gbélé mi lọ́wọ́." Whatever that your life is looking for, that your life is searching for, and tí ayé rẹ ò tí ì gbà, bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, fi òru èní kó gbélé mi lọ́wọ́. That very thing that you have been believing God all this while that is not yet manifest in your life. Morúkọ Jésù dáadáa. Olúwa, fi èní gbélé mi lọ́wọ́. Olúwa, fi èní gbélé mi lọ́wọ́. Lord, use today to give it to me. Olúwa, fi èní gbélé mi lọ́wọ́. Olúwa, fi èní gbélé mi lọ́wọ́. Olúwa, fi èní gbélé mi lọ́wọ́. Ohun tí ayé mi wá kiri tí ò rí. What everything that my life is looking for that I have not yet received. Ohun tí iṣẹ́ mi ń wá kiri tí iṣẹ́ mi ò tí ì rí, tí mi ì tí ì rí. Olúwa, fi òru èní gbélé mi lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi òru èní gbélé, fi àdúrà eléyìí, in this prayer, give it to me. Ohun tí mò ń wá kiri tí ayé mi ò rí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi èní gbélé mi lọ́wọ́. Olúwa, fi òní gbélé mi lọ́wọ́. Ask the Lord to give it to you. Ask the Lord to give it to you. Ask the Lord to give it to you. Olúwa, fi òru èní gbélé mi lọ́wọ́. Mashanda bakaparusa toyaba. Mẹyẹkẹtẹlẹbọ kapayabo. Olúwa, fi òru èní gbélé ayé àwọn èèyàn yìí lọ́wọ́. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Father, give it to them. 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 In the name of Jesus. Olúwa, fún wọn lọ́wọ́ lọ. Olúwa, fún wọn lọ́wọ́. Ohun tí ayé ń wá kiri tí ẹ ò rí, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Ohun tí ayé ń wá tẹ́ ń wá kiri lórí ọmọ tí ẹ ò rí, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Let God of heaven give it to you right now. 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 I pray. Kó fi lé yín lọ́wọ́. Ohun tẹ́ ń wá kiri tí ayé yín ò tí ì rí. I pray. Let God of heaven give it to you. In Jesus' name we pray. Hallelujah. Please just give me some few minutes. Please, I just want to make sure something is right. Hello, ẹ má bínú. You just please just give me some minutes. I want to make sure. Mo wà níbí, I'm still here, Miss Hello. But I want us to make sure this time I can get what is really going on. Hallelujah. I just want to make sure to clear this, to make sure that this what is I'm thinking is what is happening. So please, so just to make sure. So you can ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, fọwọ́ agbára fà mí dìde. I'm just call that prayer. Olúwa, fọwọ́ agbára fà mí dìde. As I'm coming back, please, I will be back right now. Olúwa, fọwọ́ agbára fà mí. I want to make sure of something, that what I'm thinking is what is happening. Olúwa, fọwọ́ agbára fà mí dìde. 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 Màkàbà kàṣọ́tò bẹ́ẹ̀ sàtẹ́. Olúwa, fọwọ́ agbára fà mí dìde. Màkàbà ó sàtẹ́. Olúwa, fọwọ́ agbára fà mí dìde. In the name of Jesus.
Ọwọ́ agbára ńlá. Olúwa fà mí dìde. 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 Orúkọ Jésù. Olúwa kó fọ ọwọ́ agbára ńlá rẹ̀, kó fi fọ̀ ọ́ dìde. Ọwọ́ agbára Olódùmarè kó gbé ọ sókè. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára Olódùmarè kó fi gbé ọ sókè. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára Olódùmarè kó fi gbé ọ sókè. Ọwọ́ agbára Olódùmarè kó fi gbé yín sókè. Ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù kó fi fa ayé yín dìde. Ọwọ́ agbára ńlá kó fi faṣẹ yín dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. I will just pray for you so fast this thing is acting up. I don't know whether you can still hear me. By God's grace, I will be back tonight. And máa padà wá ní alẹ́ yìí around 12:30, 12:30 to 1. I'll be back tonight. And I believe some people, you can still hear me. If you can still hear me, say you can say amen. I think that's why I said everyone, please have all this app that we have. It more ó máa dáa tí kan bá ń tó bá ń tinú ẹ̀ bá dùn jù. You can easily go to other one. And so tí kan tínú kan bá dùn jù, a lè bọ́ sí kejì. So please get all this avenue that we have. Download the Showers of Blessing on your phone. Use the phone line. Those in America, it's easy. The phone line is 857-216-6700. The access code is 889788. Use all these avenues. You can also listen to Akoko Ayomi. So if anything happen also, I know you anyone is not missing anything. The only thing you just have to do is to switch to other place. Nǹkan tá a kàn máa switch sí other place ni. So please let encourage us to do that. Please, you can do that. Download Showers of Blessing, special size House of Blessing, and Akoko Ayomi Radio. Have those app on your phone. So eléyìí tí bí inú eléyìí ṣe dùn lé ní báyìí. So just right away, I believe that you don't miss anything. Like you can just switch over to other place. Ah, okay. And so that's what I want us to do. Because ọmọ pé inú ilé ń dùn lọ́wọ́, ó ń yọ̀ lọ́wọ́ báyìí. Hallelujah. Praise the Lord. Ẹ kì í gbàdúrà yá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ìwọ tó ń wọ ọmọ yẹn náà, sọ fún Ọlọ́run. Olúwa, rántí mi sí rere. Àkókò ti tó, àkókò ẹ̀rí mi ti tó. My time of testimony has come. God, remember me for great things. Àkókò ẹ̀rí mi ti tó. Olúwa, rántí mi sí rere. Ask the Lord to remember you for great things right now. Ask the Lord to remember you for great things right now. Olúwa, àkókò ẹ̀rí mi ti tó. Olúwa, rántí mi sí rere. My time of testimony has come. Father, remember me. Mẹ́kọ̀ọ́ pé Jésù dáadáa mi tó wà. Àkókò ẹ̀rí mi ti tó. My time of testimony has come. Lord, remember me for great things. Olúwa, rántí mi sí rere. Àkókò ẹ̀rí mi ti tó. My time of testimony has come. Olúwa, rántí mi sí rere. Àkókò ẹ̀rí mi ti tó. My time of testimony has come, O God. Somebody open your mouth and pray and talk to God. Àkókò ẹ̀rí rẹ ti tó. Your time of testimony has come. Ask the Lord, Mashanda Bakushato Berosate. And the Lord God of heaven to remember you. Let heaven settle your very case today. Ẹ yanjú ọ̀rọ̀ tèmi láàṣálẹ́ yìí. Àkókò ẹ̀rí mi ti tó. My time of testimony has come.
In the name of Jesus. Gbogbo agbára tí ń dí àkókò ẹ̀rí mi lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ẹ̀rí ṣe láyé. Láti power shatter. Let God begin to destroy such power. Olúwa dójú ti arú agbára náà. My time of testimony has come. Àkókò ẹ̀rí mi ti tó. Olúwa, àkókò ẹ̀rí mi ti tó. My time of testimony has come, O God. Ẹ dá mi lóhùn, ẹ ṣílẹ̀kùn rẹ̀ kò mí. My time of testimony has come, O God. Ẹ ṣílẹ̀kùn rẹ̀ kò mí. Ẹ porúkọ Jésù. Olúwa, bí mo ṣe béèrè yìí, ọ̀run jẹ́ n rí gbà. Lord, as I ask tonight, Lord, supply. Mo ṣe kanlẹ̀kùn yìí, Olúwa fi fún mi. Ó sọnù pé ní ọ̀rọ̀ rẹ pé ẹni tí máa ń béèrè ló máa ń gbà á. Ẹ jẹ́ kí mi gba tèmi lónìí o. Let me receive my own today. Ẹ jẹ́ kó bọ́ sí fún mi lónìí. Ẹ jẹ́ kó yẹ mí. Ó yá màmá, orúkọ Jésù. K'Olúwa kó múlé ọ lọ́wọ́. Ire ńlá ni. K'Olúwa kó múlé lọ́wọ́. Ire ńlá ni. K'Olúwa kó gbà fún ọ. Ire ńlá ni. K'Olúwa kó múlé ọ lọ́wọ́. Ire ńlá ni. K'Olúwa kó dá ẹ lóhùn. Ire ńlá ni. K'Olúwa kó ṣílẹ̀kùn. Ire ńlá ni. K'Olúwa kó ṣe. Ire ńlá ni. Màsáńdà yaba. Ẹ gbárí ayọ̀ yín. Ẹ gbárí tẹ́ ti ń dòde. Ẹ gbárí tẹ́ ti ń wá. Ẹ porúkọ Jésù. Ẹ gbà. Receive it. Bó ṣe ń sọ yẹn, ọ̀run kó dẹ lóhùn bẹ́ẹ̀. As you are declaring out of your mouth, let heaven supply you. Let heaven give it to you. Ẹ gbà bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Ẹ gbà bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Ẹ gbà bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Ẹ gbà ní orúkọ Jésù. As you are declaring out of your mouth, ẹ gbà ní orúkọ Jésù. Ìwọ ìdíwọ́ kúrò. Ìwọ ìdènà, fi ayé wọn lẹ̀. Ìwọ ìdíwọ́, kúrò pátápátá. Every stumbling block, every hindrances in the way, ó yá, kúrò lójú ọ̀nà. Agbára tó dó sójú ọ̀nà rere ìṣeré rẹ kó kúrò. Èèyàn kan tó fi ojú ọ̀nà ìṣeré rẹ ṣe lé, tó ní pé kò sọ́nà fún ọ, Olúwa kó gbé kúrò. Ó yẹ gbà, ẹ gba ìtàn tuntun látòní lọ. Receive a new story. Ìtàn rẹ yí padà o. Ìtàn ọmọ rẹ yí padà. Ohun tó ti mọ mu tó ti mọ nú ayé ọmọ ẹ tó mú ẹ sunkún, whatever thing that you have known in the life of your children, èyí tó mú ọ ké, èyí tó mú ọ banújẹ́, èyí tó jẹ́ kí ayọ̀ rẹ kún bí bàbá, tó jẹ́ kí ayọ̀ rẹ kún bí màmá lórí ọmọ yẹn, ní orúkọ Jésù, ọ̀run kó dìde kó ràn án lọ́wọ́, kó ràn án lọ́wọ́, kó ràn án lọ́wọ́, kó gbé ọ níjà. Ọ̀run kó dìde kó ràn án lọ́wọ́. Ọ̀run kó dìde kó gbé ọ níjà. Ọ̀run kó dìde kó ràn án lọ́wọ́. Ọ̀run kó dìde kó gbé ọ níjà. Ọ̀run kó dìde kó ràn án lọ́wọ́. Ọ̀run kó dìde kó gbé ọ níjà. Ó yẹ rí àánú gbà. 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 Ó yẹ rí ìrànlọ́wọ́. See the help of God. See the glory of God. See the help of God. See the glory of God. See the help of God. See the glory of God. See the help of God. See the glory of God. Ẹ rí àánú gbà. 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 Receive the blessing of God. Receive the favor of God. Receive the glory of God. In the name of Jesus. Kó rí bẹ́ẹ̀. Kó rí bẹ́ẹ̀. Kó rí bẹ́ẹ̀. Kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ ń wọ́ ọmọ. Everyone trusting God for the fruit of the womb, I command, let your womb open. Inú yín kó ṣí. Inú yín kó ṣí. Let your womb open now. Now I pray that your womb open. Now I pray that your womb open. Now I pray that your womb open. Inú yín kó ṣí. Kó ṣí fún ọmọ yẹn. Kó ṣí fún ọmọ yẹn. Kó ṣí fún ọmọ yẹn. Receive it. Receive it. Receive it. Ẹ gbà. Ẹ gbà. Your womb open now. No more delay. No more deny. I bless that water. The water is blessed. I bless that water. The water is blessed. In the name of Jesus. The water is blessed. In the name of Jesus. Ohun tẹ́ wá, ohun tẹ́ kanlẹ̀kùn fún. That very thing that you requested before the Lord. Ohun tẹ́ wá, tẹ́ gbàdúrà fún. Ọ̀run kó gbélé yín lọ́wọ́. Kó rí bẹ́ẹ̀ o. Ó ti rí bẹ́ẹ̀ o. Ó ti rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ má bínú, please, I'm very sorry about this. Lágbára Ọlọ́run, I'll be back by 12:30 or to 1, around that time. All right. Around. So, and I know that Lord Jehovah God will do great things in our life in Jesus' name. And tomorrow, tonight, and tomorrow, you know, that if I back tonight, I will not be, I'm not coming tomorrow evening. So, Bible study. So, but if I'm coming back tonight, so I'll be back tonight. So to To continue to lift our voice before the Lord. And I know Jehovah God will do great things in our life. So that, and for those that believe in God for the fruit of the womb, a máa wá àyè kan láti máa gbàdúrà lẹ́ẹ̀kan lóṣù, as the Lord has told me yesterday that we should begin to pray. If you are believing God, ẹni tó bá mọ̀ pé wọ́n mọ̀, but I'm not going to do that on Facebook. I will do that on Zoom. So you when the time ready, ẹ̀ẹ̀kan lóṣù, we come together and pray. Mọ̀ pé gbàdúrà fi dóṣù kìíní, nígbà oṣù yìí, oṣù kejì wà lẹ́rìí. So and that's how God is going to do it for us in Jesus' name. Tọ́dún tó parí, gbogbo ẹni tẹ́ ń wọ́n mọ̀, ó yẹ kí n gbọ́ fún kọ̀ pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ bó ṣe kórìí nìyẹn. Mọ̀ pé Ọlọ́run ọ̀run á sì ṣe fún ọ. The Lord will take away your reproach and set you. Ilé ìtọ́lọ́run ṣe lénìí yóò di mímọ̀ fún ọ. What the Lord has done for us tonight, the Lord will make it known to you in Jesus' name. So please, let's put in mind tonight, by God's grace, ní àṣálẹ́ yìí, we come back tonight, and I know that Lord Jehovah God will do great things in our life. Oore ọ̀fẹ́ Jésù tó láwa, ìfẹ́ mọ́tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, ògo Ọlọ́run kó yín ká, ẹwà Ọlọ́run kó bú jáde, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. God bless you. Stay blessed and stay secure. God bless you. Bye bye. Ẹ má bínú. God bless you. God bless you. God bless you. See you tonight by God's grace.